Bàbá Sokoti, ó yà mí lẹ́nu fún yín. Ọlọ́run kì bá ti gẹ̀yìn. Ẹ̀yin lẹ wá ń sọ pé ńgbà náà tán bá ní ẹ ta ló dìbò fẹ́nìkan, aago mélòó lẹ tó dìbò fún Tinubu? Ẹ lè ní káàdì lọ́wọ́. Ṣọ̀tún ṣòsì mọ́ bàbí kan jẹ́lẹ̀ ń ṣe. Ẹgbẹ́ Yorùbá Nation, ẹ̀ mọ gbòókì tẹ́ ẹ jẹ́ nú ẹ̀ ni. Ìgbà tẹ́ ẹ rí i pé ọ̀nà ń lọ àti fún kí ni ọ̀rọ̀ pọ̀ mẹ́bẹ̀ẹ́ pẹ̀lú àwọn ẹni tí ń dira fún wọn, tẹ́ ń gbé pè kalẹ̀ pé kán máa ṣépè. Bàbá Sokoti, ẹ lọ wo déètì ìgbà tẹ́ ẹ fi fẹ́ dira fún wọn, ẹ lọ wo déètì ìgbà tẹ́ ẹ dìbò fún Tinubu. Ìsọ̀rọ̀ ní gbèsè o, bàbá Sokoti, torí ibi tẹ́ ń lọ yẹn kó máa di pé àsìkò tó ká má tẹ̀ síra wa lójú yánmọyànmọ. Ẹ ńgbà tẹ́ ẹ wá tiẹ̀ lẹ́ẹ̀tẹ̀ka fún Tinubu, ẹ wo bí tẹ́ ẹ ti ń bọ̀ tán dìde sí yín ní pẹ́ ẹ dalẹ̀. Ṣé Tinubu ló wá kọ̀wé sí yín ni, àbí Tinubu bẹ̀ yín ìpè ẹ̀ ṣe? Ọlọ́run ni Tinubu ń bẹ̀. Tó bá sọdún 4, tó bá lóun ò ṣe mọ́, kò ṣe mọ́nu. Tí ò bá sì tún wọlé, kò wọlé nu. Ọlọ́run mẹ́rin tí ó ṣe nu. Bàbá Sokoti, ń tẹ́ ẹ sọ yìí ti pọ̀ jù. Ìka yín o, ẹ̀yin lẹ gbé wọlé. Ẹ̀yin wo láago mélòó? Láago mélòó? Abẹ́ ṣe bá àmọ́ gbogbo tí ń lọ ni.
Wà lórí Dígí Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Ṣe rí àwa Yorùbá, à ń ṣìkà ara wa, a dẹ̀ láà ń nífẹ̀ẹ́ ara wa. À ń ṣe ìkà ara wa, a dẹ̀ láà ń nífẹ̀ẹ́ ara wa. Bàbá Sokoti, ẹni mọ̀ni ní í ṣe ni ẹ̀bì tí ó pè rà. Ọ̀ ń gbà mí, ò ń ṣe mí ní ọ̀rọ̀ YouTube yín tẹ́ ẹ ṣe yìí. Mo gbọ́ YouTube yín, wọ́n jù sí mi, wọ́n ní gbọ́n tí bàbá yìí sọ. Mo ní à, mo farabalẹ̀, mo dẹ̀ wò ó. Kìbámọ̀ ti jẹ́yìn lẹ sọrú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. Ṣé ká sọ pé ẹ̀ ń gbìjà ọmọ Yorùbá ni àbẹ́ ẹ̀ ń gbìjà ọmọ Nàìjíríà? Torí ẹ̀ láyé wa nínú ọ̀rọ̀ yìí. Ẹ dákun, gbà Jonathan tẹ̀ tiẹ̀ sọ, èmi fẹ́ bá yín gé kúrú ni o, torí ìparí YouTube yín, èpè lẹ fi lọ́lẹ̀, lẹ gbé àwọn èèyàn ṣẹ́. A jẹ́ pé ìlú tẹ́ ẹ wà l'Amẹ́ríkà lọ́dọ̀ ọmọ yín yẹn, ṣé kò ṣàlàyé wálé mú $20 ńlẹ̀ fi ra nǹkan wálé? $20 in euro, in naira, èló ló jẹ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí? Ṣé ẹ mọ̀ pé ó ti wọ thirty something thousand? Ṣé iná fi ń jẹun lóòjọ́ ní Nàìjíríà? Àbíyín ni o. Nígbà Jonathan fi wà ń bẹ̀, tó ń jẹ wà nílẹ̀, tí gbogbo ẹ̀ wà nílẹ̀ tán, sì ń kówó mi tí ń kówó lọ. Ǹjẹ́ ẹ lọ Amẹ́ríkà ńgbà yẹn? Oko tẹ́ ẹ dá nígbà náà dà? Tẹ́ ẹ bá gbé nǹkan oúnjẹ jáde, ẹ tí ẹ sọ débi pé ní à nǹkan fertilizer tí ń rà sóko mi o, ó mọ̀ wọ́n o. Bàbá Tinubu, ẹ sọ yẹn. Kí ni nǹkan tẹ́ ẹ ṣe nígbà tí nǹkan fi wà surplus? Kí ni nǹkan tẹ́ ẹ ṣe sílẹ̀ Yorùbá lásán? Tá a bá sọ pé kí ni nǹkan tẹ́ ẹ, ìrànlọ́wọ́ wo lẹ ṣe fún ọmọ Nàìjíríà? Bàbá Sokoti, ó yà mí lẹ́nu fún yín. Ọlọ́run kì bá ti gẹ̀yìn. Ẹ̀yin lẹ wá ń sọ pé ńgbà náà tán bá ní ẹ ta ló dìbò fẹ́nìkan, aago mélòó lẹ tó dìbò fún Tinubu? Ẹ lè ní káàdì lọ́wọ́. Ṣọ̀tún ṣòsì mọ́ bàbí kan jẹ́lẹ̀ ń ṣe. Ẹgbẹ́ Yorùbá Nation, ẹ̀ mọ Gbòókì tẹ́ ẹ jẹ́ nú ẹ̀ ni. Ìgbà tẹ́ ẹ rí i pé ọ̀nà ń lọ àti fún kí ni ọ̀rọ̀ pọ̀ mẹ́bẹ̀ẹ́ pẹ̀lú àwọn ẹni tí ń dira fún wọn, tẹ́ ń gbé pè kalẹ̀ pé kán máa ṣépè. Bàbá Sokoti, ẹ lọ wo déètì ìgbà tẹ́ ẹ fi fẹ́ dira fún wọn, ẹ lọ wo déètì ìgbà tẹ́ ẹ dìbò fún Tinubu. Ìsọ̀rọ̀ ní gbèsè o, bàbá Sokoti, torí ibi tẹ́ ń lọ yẹn kó máa di pé àsìkò tó ká má tẹ̀ síra wa lójú yánmọ́yánmọ́. Ọdún kèló ní tí Tinubu wọlé? Inú ọdún 4 tó sì ń lò tó fẹ́ lò yìí, inú ọdún 4 tó fẹ́ lò yìí, Yorùbá orúkọ tó ń pè wá náà là ń jẹ́ yóò, torí bó o bá tí ì mú ẹnu rẹ ò bá tí ì gùn dáadáa, o ò lè rí Yorùbá pè. Abẹ́rẹ́ lẹ́nu Yorùbá, abẹ́rẹ́ tí òlókùn ń dì í. Kí ló dé? Ó ń ṣe mí, ò ń gbà mí. Ṣérègùn lẹ wá ń ṣe sí Tinubu ní nísìnyí àbíbò? Ẹ ńgbà tẹ wá tiẹ̀ lẹ́ẹ̀tẹ̀ka fún Tinubu, ẹ wo bí tẹ́ ẹ ti ń bọ̀ tán dìde sí yín ní pẹ́ ẹ dalẹ̀. Ṣé Tinubu ló wá kọ̀wé sí yín ni? Àbí Tinubu bẹ̀ yín ìpè ẹ̀ ṣe? Ọlọ́run ni Tinubu ń bẹ̀. Tó bá ṣọdún 4 tó bá lòun ò ṣe mọ́, kò ṣe mọ́ nù. Tí ò bá sì tún wọlé, kò wọlé nu. Ọlọ́run 4 tí ó ṣe nù. Kí ló dé tẹ́yìn ò bá rí nǹkan tí Tinubu bá ń ṣe àwárí? Oko tẹ́ ẹ wá ti ń dábọ̀ láti ìgbà tí nǹkan sọ́plọ́ọ̀sì àárín tẹ́ ẹ gbé kalẹ̀. Ìbàdàn nìyẹn, Cocoa House kò sórúkọ yín ń bẹ̀ débi tá a ní ìsàlẹ̀ o, fáàmù tí bàbá Sokoti ṣe rèé o, nǹkan ọ̀gbìn ló dẹ́kù kí ni fertilizer wọn ni o ní bàbá Sokoti ò mọ̀ rí ṣe, kò fi dáko lọ́dún yìí o. Abéèrè àbí oko bàbá Sokoti ni Fúlàní jẹ tí Sunday Igboho fi ń lé wọn kiri, tẹ́ ẹ fi jọ ń lé wọn kiri? Àbíyìn kí ni nǹkan tẹ́ ẹ ṣe nígbà tí nǹkan surplus? Àsìkò gba Tinubu tí dọ́là wà lọ òkè ńlẹ̀ wà l'Amẹ́ríkà, tẹ́ wá ń sọ bí omi ọbẹ̀, tẹ́ wá ń sọ bí omi ọbẹ̀. Bàbá Sokoti, ẹ díjú sọ̀rọ̀ sí Tinubu, àwa náà díjú á fún yín lésì. Ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́. Bàbá Sokoti, ṣé Tinubu ni kó máa wá lọ róúnjẹ fún àbò ní kó máa roko fún yín? Ẹ ní gómìnà, ẹ̀yin ò ní ẹ mú bírò, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣírò owó tí wọ́n ń gbà. Èló lọmọ yín ń gbà l'Amẹ́ríkà? Èló ní fi ń sanwó ilé? Iṣẹ́ áwà mélòó lọmọ yín fi rí $20 tẹ́ ẹ fi lọ ra oúnjẹ níjọ́ kan oṣù tẹ́ ẹ fẹ́ jẹ? Iṣẹ́ ọjọ́, iṣẹ́ áwà wákàtí mélòó ní í ṣe kó tó lè rí $5,000 sí $6,000? Ooo, ọkọ rẹ̀ ó ṣe yóò gba 5,000, ìyàwó náà ṣe yóò gba 5,000. Ńlọjẹ́ kẹ́yìn ó máa fi sọ̀rọ̀ sílùú yín. Mẹ́bàwọn nǹkan ìlú yín náà ni wọ́n ń kó wá tá fi ń tún lù wọ́n ṣe. Àwọn gómìnà yín náà nílé sí Amẹ́ríkà, ẹ̀ sọ̀rọ̀ sí wọn, Tinubu lẹ̀ sọ̀rọ̀ sí. Ta ni Tinubu jẹ lówó nínú gbogbo stéètì? Ta ni Buhari jẹ lówó nínú gbogbo stéètì pátápátá? Emefiele jẹ mí lówó, ó jẹ ẹ̀yin náà lówó. Ẹ pariwo bẹ́ẹ̀ ṣe ń gbóhùn tẹ́ ń kàràǹsùn Tinubu báyẹn, ẹ kàràǹsùn Emefiele bẹ́ẹ̀. Bàbá Sokoti, ẹ kàràǹsùn lọ bẹ́ẹ̀, ibi ẹ bá ń lọ ni ẹ wí. Wàláì bọ́kọ̀kan òre jìnrìn ẹgbẹgbẹ̀rún ẹ̀ á lọ. Bàbá Sokoti, 2027 tẹ́ fẹ́ múra sí i, wàláì kò rán anybody.
Iṣẹ́ tí bàbá yẹn bá ṣe ń ló máa gbé wọlé. Ṣé bàbá ní í ṣẹ́ dọ́là? Ẹni iná o, kinní kan wọ́n ṣí bọ́dà. Ẹni Buhari ti bọ́dà o, wọ́n ṣí bọ́dà lẹ̀. Ṣé bàbá ló wá gbowó oúnjẹ lórí bọ́dà? Owó oṣù tẹ́ wá ní kán máa tí àwọn ọlọ̀tẹ̀ gbé wá jáde lẹ́yìn wá fi hàn. Á mà ṣe o, tẹ́ bá jẹ́ pé ẹ kàwé ni ǹbá ní hẹ́ẹ́n. Àwa tá àti ẹ̀ kàwé yìí, àṣẹ ní bá kàwé yìí ò ní ó mọ̀ fẹnu fọ́nná, fẹnu fẹ́ná. Bàbá Sokoti, ń tẹ́ ẹ sọ yìí ti pọ̀ jù. Ìka yín o, ẹ̀yin lẹ gbé wọlé, ẹ̀yin wo? Láago mélòó? Láago mélòó? Abẹ́ ṣe bá àmọ́ gbogbo tí ń lọ ni. Ẹ ó yá, Tinubu ní òròkò fún yín, Tinubu ní òmù ráìsì tí ó di 10,000, àbí àwọn ẹni lọ ra ráìsì tán fowó lé ẹ bá wọn sọ. Kí ló wá kan Tinubu? Wọn àwọn ọlọ̀tẹ̀ ní kán máa san 600 and something fún wọn lóṣù. Àwọn onílé owó ò tí ì tó bẹ́ẹ̀. Àwọn kíátíkà lásán ti pa àwọn èèyàn láti lè gbalé nílùú. Kíátíkà ó gbowó mọ́ bá sọ di 600,000. Tán bá wá ní ilé o 300, room and parlour 300,000 ní ó san lábúlé again. Wọ́n sì sanwó ọdún 2. Kíátíkà ó gbowó oṣù 3. Ó dá èlò ló wá kù nílẹ̀ yìí ńgbà tí nǹkan wọ́n gógógó. Àwọn àgbẹ̀ la rí tán jáde. Àgbẹ̀ wo la rí kó jáde nílẹ̀ Nàìjíríà? Alágbẹ̀ wo la rí? Ẹ̀dẹ̀ ní Fúlàní ń dóyin, ń fàdíyà. Ìlú tí Fúlàní fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀, ẹ̀yin lẹ ráríwọ̀, ẹ̀yin lẹ tọ́ wọn, ẹ̀yin lẹ tọ́ wọn. Ẹ já sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ gbé wà. Kí ló dé? Mẹ́bàárà wọn náà wọ́n wà bí wọ́n ti ń wa góòlù yẹn. Ẹ ṣe ni wọ́n wá gé yín lórí, wọ́n wá tìkàbọ̀ yín dì. Abẹ́rẹ́ kàkà tí wọn bá rí Fúlàní mú, ṣe bí baálẹ̀ la rí tí ń boko jẹ́, tí ń kó wọn lóúnjẹ lóko. Bí Fúlàní bá wá dẹran kọjá, wọn ní Fúlàní ni o. Àṣírí mọ̀tù ẹlẹ́dàá wọn mú gbogbo wa nílẹ̀ Yorùbá. Abẹ́rẹ́ ẹ wá pariwo Fúlàní mọ́ ní ìsín bàbá Sokoti. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ ẹ̀dìẹ. Ẹ wá ń pariwo Tinubu, òbókò yín ò le gan, Tinubu náà lẹ́sọ̀. Ẹ akúkú jókòó sí Amẹ́ríkà, ẹ mọ̀ ná $20. Ẹ mọ iye tá à ń ra aṣù ní ìsìn ni nílùú èbó tá a wà yìí. Ọmọ yín ó ṣiṣẹ́ 18 hours lójúmọ́ kí 5,000 ó tó dá, $5,000 ó tó dá, kó tó dáhùn lọ́wọ́ ẹ̀. 18 hours. Èmi ti ní ọ̀rẹ́ tó jẹ́ pé á ní òun ó tún ṣe é débi pé ní ó dijọ́ kejì kóun tó wálé lórí owó wíwá yìí náà ni. A ní bírú ẹ̀yin bàbá Sokoti ìgan bá tiẹ̀ pẹ́ l'Amẹ́ríkà, ńṣe lẹ máa dàbí àwọn bàbá tí ò mọ̀nà lé mọ́, tí wọn ò morúkọ síìtì wọn, àwọn náà wá kúnta ní ìsìn. Ẹ wo orú èjì irú bàbá tó wọ ìlú èbó tó ní ọdún keje ní tó ń ti wọlé, òun ò ríṣẹ́ ṣe. Éèjì bàbá yẹn tá a bá wò yóò wà ní nǹkan bíi 46 àtàbí 56 tàbí 55 tó ìwọ̀lú èbó. Pọ̀pá ní fi ń rìn ní ìsìn, kò sì rí légbé, kò ríṣẹ́ ṣe. Irú wọn ni wọ́n ń bú Tinubu tó bá lọ jẹ́ póráyè jókòó ni. Ọ̀kan náà nìyẹn, ó ti padà sílé, kò mọ̀nà lé, kò máa gbolé ibi tó ti jáde. Ìyàwó taari ẹ̀ wálé ni nígbà tí ò dábì kan mọ̀, kò lẹ́bí, kò lára nù. Gbogbo ẹ̀fọ́ tó mọ̀ tẹ̀lé yín kiri.
Mẹbí ìlú èbó tó dáa ń làwọn yẹn ti wálé o. Mẹbí ìlú èbó tó dáa ni bàbá kan rún pa lójú títì yẹn. Àwọn.